No work, I want to be like you.
Honorable Bolaji Peter will supervise the cutting of the cake.
Honorable Bolaji Peter.
Sílẹ̀ ọmọ ológo rè àtọ́rí ṣẹlẹ̀ sílẹ̀. Ah!
Yínká Aláṣeyọrí.
God be the glory. We thank God.
Yínká Aláṣeyọrí o. Ó mọ̀ pé káyé tiẹ̀ lè dájú bó ṣe wà lọ làwọn kan ṣe ṣiṣẹ́. Ẹ gbàdúrà ẹni tó máa ṣì sọ kókò òní lè fún mi. Olúwa jẹ́ kó ṣì sọ. Máa pariwo lọ́rùn òkè. Onídúró mi ẹ̀ ṣeun o. Ṣèbáwọn kan ló pọn náà lórí owó kẹ̀mbẹ̀rẹ̀ níjà. Sálà wọ kẹ̀mbẹ̀rẹ̀ àbí wọn mọ tẹ́lẹ̀ tó rọ́ kẹ̀mbẹ̀ bọ́ náà. Kàtí kàtí catastrophe. Wọ́n ní ẹ akọrin lọ. Thank you, sir. Ẹ sọ̀rọ̀ bàbá.
God be the glory.